Mo kí ẹni tó bá wo ètò yìí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí gbogbo wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ àjíire, ìkí tó lógo jùlọ, ìkí tá a fi ń kọlẹ̀ kó Olódùmarè. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo ṣe bà fún Olódùmarè, ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí sàgbéjì omi. Mo dẹ̀ ṣe bà fún gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọdé àti àgbà. Mo ṣe gbà fún àwọn tó Olódùmarè gbé ilé ayé ìlé lọ́wọ́. Ẹ wọ́n ní ewúrẹ́ tó wọlé kò kágò, ó dẹran àmúso. Ọ̀gẹ̀dẹ̀ wọlé kò kágò, ó dẹran àmúso. Mo ṣe bà lẹ́ni o, ẹ jẹ́ kí bà mí ṣe. Ẹ rí pé ìbéèrè tí mo mú wá, mo ní ta ni ojúlówó mùsùlùmí? Ṣé nínú àwa, nínú àwọn mùsùlùmí Yorùbá ni, àbí ti Fúlàní, àbí ti ilẹ̀ Lárúbáwá? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló mọ̀rọ̀ wá o. Ẹ ní kí ló sú obìnrin, kí ló mú eléyìí wá lẹ́ni? Ní ọjọ́ wo ni a wà lórí Clubhouse tí à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn? Bóyá ṣèyíkì ni ọkùnrin yẹn, àáfàá ni, ló bá sọ pé mùsùlùmí tí wọ́n ń ṣe ní ilẹ̀ Lárúbáwá níbi tí wọ́n ti bí ànábì mọ̀ọ́mọ̀ wàsálálá, àbí báwọn náà ṣe ń sọ, wọ́n ti kọ́ mi o. Ló bá ní mùsùlùmí tó ń ṣe níbi tó ti bí ànábì o, ó ní it is a political Islam, wípé gbogbo mùsùlùmí tó ń ṣe ní Saudi Arabia, ó ní political ni wọ́n ń ṣe, politics ni wọ́n fi ń ṣe, political Islam ni. Àtúwá béèrè pé Osman Dan Fodio ńkọ́? Ah, ó ní political Islam náà ni Osman Dan Fodio ń ṣe. So nǹkan tí wọ́n á béèrè ni pé, so ṣé àwọn Yorùbá wa ló ń ṣe mùsùlùmí gidi ni? Because kò yé mi. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wo, ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Nígbà tó jẹ́, ẹ má bínú, gbogbo ẹ̀yin tí mi kí o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ti rí gbogbo yín látẹ̀kán bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ó ti sá lọ báyìí o. Àbí mò ń bọ̀ ná, Abil Wùlá, ẹ jẹ́ kí n fọwọ́ kínní yìí reflex mi lójú. Sunday Oyemeshi, Àyànfẹ́ Awótóyè, bàbá mi, ẹ ṣé. Àtàfíkà Àlàní, Olúwatósìn, Olúwaṣeun. So àkàrà ogun àbọ̀rọ̀ àbọ̀yè. So kí ni mò ń tà láti sọ ni pé, ṣe rí pé nǹkan ṣe àwa ọmọ káàárọ̀ àjíire gan, because number one, àwọn Lárúbáwá, gbogbo wa la mọ̀ pé ànábì mọ́mọ́ bá ṣe gbọ́ ní ìtàn pé ọmọ ilẹ̀ Árábù ni, wípé Mẹ́kà ni wọ́n náà ti bí àbí nǹkan kan bẹ́ẹ̀. Á dẹ̀ mọ̀ pé olú ìlú Islam lé ní ìlú Mẹ́kà ni, ìlú Mẹ́kà ni. So ẹ̀ làbọ̀ ṣíṣe bàbá mi Ẹ̀fádàrẹ̀ Adé ní. So ńgbà tí okun ọmọye mi jàre, mi káríwọ jàre mọ́ ìgbó. So nígbà tí àwọn Muslim Yorùbá bá claim pé àwọn Saudi Arabia, pé political Islam ni wọ́n ń ṣe, politics ni wọ́n làwọn fi, àbí ìṣe kan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn, pé ká má dá wọn mú Saudi Arabia ló pé political Islam ni àwọn Saudi Arabia ń ṣe. Samuel Sunday Fagbemi, ẹ̀ka àbọ̀ portrait Jerry, wípé àwọn ìpèdè àwọn Fúlàní náà pé political Islam ni àwọn Fúlàní gbé wá. Ẹ jọ, bó làwọn irú nǹkan tí ò tí ì yé mi ni pé, ṣé àwọn Yorùbá wá ní mùsùlùmí òdodo ni? Because kò yé mi. Àbí àwọn Yorùbá, ṣé àwọn wá create Islam títí wọn ni? Because gbogbo ẹ ò yé mi o, mo wà confused o. Àwọn Fúlàní o, political Islam ni wọ́n ṣe, ó ní wọ́n ṣe Muslim. Ó láwọn Boko Haram kì í ṣe Muslim. Ó láwọn Al-Qaeda wọn ṣe Muslim. Ó ní political ní gbogbo àwọn Taliban, ó ní wọn kì í ṣe Muslim. Ó ní their political Islam. Saudi Arabia is a political Islam. So ẹ jọ, báwo ni irú mùsùlùmí wo làwọn Yorùbá ń ṣe? Yorùbá nìkan ni mùsùlùmí òdodo? Because I am confused. Number one, Quran yìí wọ́n gbé wá fún wa ní, àwa kọ́ la ní. Àwọn Saudi Arabia ló kọ Quran, àwọn ló kọ doctrine Islam, àwọn náà, everything you read, àwọn náà pàtó fún yín pé alukuran jábọ́, pé wọ́n sọ ó sọ pé ó jábọ́ látọ̀run ni, pé wọ́n sọ kalẹ̀ fún ànábì mọ́mọ́. Àwọn Saudi ló sọ gbogbo story yìí, gbogbo history yìí. Saudi Arabia ló ti kúrò. Kaaba tí Saudi Arabia ló wà. So then bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọ́n láwọn Malians ló gbẹ̀sìn wá fún wa. Ìgbà tó yá, wọ́n tún yá, wọ́n ní kí ìgbà àwọn Malians lọ ló kọ́kọ́ wá, àwọn Fúlàní tún dé náà, wọ́n ṣáà fún wa ní Wọ́n pè wá sí Islam. Ẹ máa bá mi show love and like, ẹ jọ̀ọ́. Ẹ bá mi show love and like. So bí àwọn ọmọ Yorùbá ṣe wá mọ Islam, bó ṣe wáyé pé Yorùbá ló wá ń ṣe mùsùlùmí òdodo ni, kò yé mi o. Alájà ẹ ra mọ̀, báwo ló ṣe wá jẹ́ pé Yorùbá ló ní mùsùlùmí òdodo? Kọ́ sọ yé mi nígbà tó sọ pé wọ́n ní political Islam ní àwọn Fúlàní ṣe. Political dẹ̀ làwọn Saudi, àwọn Saudi ló gbé ẹ̀sìn lọ káàkiri. If we are talking about Muslim, Baba Adelere Àbọ̀rúbọ̀yè, if you are talking about Islam, tá a bá ń sọ̀rọ̀ nípa Islam, Saudi Arabia ló ti originate. Saudi Arabia ni. So Saudi Arabia ni. So báwo wá ní Yorùbá ṣe wá jẹ́? You will be confused forever because you do not have religion. Mi ò ní religion, I don't have religion o. Mi ò ṣe ní religion o, mọ̀ túmọ̀ religion ni. Oníṣẹ̀ṣe lèmi, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ ajé sórí òrà ajé lórí mi báyìí, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀ olóyè ayùn. Ẹ̀sìn ni àwa ní, àwa ò kì í ṣe religion. Ẹ̀sìn tó lódùmarè dá làwa ń ṣe, àwa ò ń ṣe ẹ̀sìn. Yes, I'm a proud ẹlẹ́bọ. Ah! Mo máa like orúkọ yẹn. Ah, mo ti ní mo máa lọ ṣe T-shirt ẹlẹ́bọ. Ẹ̀yin onísàárà, ẹ̀yin ṣe sàárà, àwa ń ṣẹbọ. Tẹ́ bá lọ pẹran fún Allah, ẹ fi ń jọ́sìn ni. Àwa náà ń fi ẹran jọ́sìn fógún, a fi ẹran jọ́sìn fún Ṣàngó, a fi ẹran jọ́sìn fún àwọn baba ńlá títí wa. Bẹ́ẹ̀ ń ṣe lọ ń fi àgbò jọ́sìn fún Allah ní Saudi Arabia, àwa náà lọ ń fi ẹran, àwa náà ń fi ajá, a fi jọ́sìn fógún, à ń fi àgbò, a fi jọ́sìn fún Ṣàngó. So ìyá ẹlẹ́bọ, mo máa like orúkọ yẹn o. Àwa ẹlẹ́bọ màrè o, orúkọ àwa nìyẹn. Ẹbọ náà ní kó máa mú ṣe Olódùmarè, ẹlẹ́bọ lọ́lọ́run títí wa. Ọmọ ẹlẹ́bọ làwa o, ẹlẹ́bọ, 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 ẹlẹ́bọ. Ah, àwọn oní religion, àwọn ò kì í lọ ń jagun ẹ̀sìn káàkiri pé ká lọ máa conquer, pé dandandan kẹ́chẹ̀sìn wípé ká lọ máa ká. So Allah gan, èèyàn náà ni Allah. Gbogbo yẹn bèbí ti ṣẹ́jú. Allah is a human being as well. Bí Ṣàngó rè, bàbá ńlá àwọn Lárúbáwá ni Allah. Tó bá ti tàn wá jẹ, wọn lè tàn wá jẹ mọ́. Bàbá ńlá àwọn Lárúbáwá ni Allah. Ọlọ́run wa Olódùmarè ò lójúbọ. Olódùmarè táwọn bàbá ńlá tí wá ń sìn kò ní ojúbọ, wọn kì í pẹran fún, kò kì í gba, wọn ò rúbọ fọ́lọ́run. Àwọn òrìṣà náà rúbọ fún. So wọn ò kì í rúbọ fún Olódùmarè nínú ìtẹ̀ṣe tiwa. Wọn ò rúbọ fọ́lọ́run Olódùmarè kẹ́, wọn ò rúbọ fún Olódùmarè, wọn ò rúbọ fún Olódùmarè. Ẹ bá mi show love and like, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ dọ́ọ̀lù mi ò like, ẹ encourage mi. Bàbá mi Babalọlá àbọ̀rọ̀ àbọ̀yèsà, ẹ encourage mi, ẹ encourage mi at all. So ìbéèrè tí mò ń béèrè ni pé àwọn tí wọn kì í ṣe bọ, ṣùgbọ́n wọ́n ṣe sàrà, wọ́n ṣe sàrà àgbò, wọ́n sọ èdè. Àtúbẹ̀rẹ̀ lọ́wọ́ àáfàá yẹn pé kí ni wọ́n ń pè sàrà ní English? Ó ní sacrifice. Ah, wọ́n ní kí ni wọ́n pè sàrà ní English? Ó ní sacrifice. Kí ni wọ́n ń pè ní Yorùbá? Ó ní kì í ṣẹbọ. Kí ni àwa ń pè sacrifice lédè títí wa? Ẹbọ. Ènìyàn á sì máa tanra rẹ̀ bí ìyá àbèjì. Àwa ń ṣe ẹbọ fún àwọn baba ńlá tiwa, ẹ̀yin ń ṣe ẹbọ fún àwọn baba oníbàbá. Lárúbáwá ló ń pàṣẹ fẹ́yìn, àwọn bàbá tàwa ló ń pàṣẹ fáwa. Ó lẹ́lẹ́bọ ni mí, èmi o, ẹlẹ́bọ lèmi o, yé, ẹlẹ́bọ ni mí. Ẹlẹ́bọ ò kì í ṣe èbú. Mo sọ pé mo máa ṣe T-shirt ẹlẹ́bọ, T-shirt àti face cap. Tí bá ti dé báyìí, máa Facebook ń tamper pẹ̀lú program mi. Mo máa ṣe T-shirt tí mo máa sọ pé ẹlẹ́bọ ni mí, ẹlẹ́bọ. So within ìṣẹ́jú akàn, ńgbà tí Yorùbá bá sọ pé àwọn ni wọ́n ní Fúlàní kì í ṣe mùsùlùmí òdodo, àwọn Lárúbáwá pé political Islam ni wọ́n. So irú mùsùlùmí wo làwọn Yorùbá wá ń ṣe ń tiwọn tí ò politics làwọn Lárúbáwá ń play? So ẹ̀ẹ́dẹ̀ mọ̀ yẹn, Ẹ̀dẹ̀ ń kówó lọ, ẹ lọ ń lọ sí. I don't actually understand. Nígbà tí a bá sọ pé politics ni ti àwọn Fúlàní, politics ni ti àwọn Lárúbáwá, so irú èwo làwọn Yorùbá ń ṣe? Onímọ̀ṣẹ́ bèrè pé ta ni mùsùlùmí òdodo? Eléyìí tó fi wá ń bú mi pẹ́lẹ́bọ ni mí yẹn wá ní à ẹ̀yin Yorùbá ni mùsùlùmí òdodo, wà á lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí. Tẹ́ bá wọ́n pé àbí ẹ̀ṣẹ̀ ẹ̀dẹ́ fẹ́ kọ àlùkùrán mi, tó bá ṣe ń ṣe fún àwọn Yorùbá láti kọ Kùrán mi, wọn á kọ Kùrán mi, because you guys deny what is written in the book. Ẹ yàtọ̀ sí Christian. Christian Yorùbá náà, Christian Yorùbá mọ Jésù ju àwọn tó kọ Bible. Muslim Yorùbá, ẹ sì mọ Islam ju àwọn tó ní Islam. Mo lẹ́lẹ́bọ ni mí, ẹlẹ́bọ kì í ṣe bú èmi láìkí ẹ̀. Lẹ́lẹ́bọ yẹn, orí mi á sì mọ wú. Ẹlẹ́bọ lèmi o, ẹlẹ́bọ lèmi, ẹlẹ́bọ máa ní mi, ẹlẹ́bọ máa ní mi, torí mo fi jọ Olódùmarè. Ẹ wo àwọn tó wà, ẹ̀yin tẹ́ wà lórí program yẹn, ẹ encourage mi. Ó yẹ kẹ́ máa bá mi ṣe kinní yẹn, kọ́ máa gbé program ẹ ṣe. Wọ́n ń gbé lọ, wọ́n ń gbé lọ, wọ́n ń gbé lọ, wọ́n ń gbé lọ, wọ́n ń gbé lọ. So mo máa close chat yẹn. Ìbéèrè tí mo fẹ́ béèrè òjì yẹn lọ pé ta ni ojúlówó mùsùlùmí nínú Yorùbá àti Saudi? Torí bọ́n ṣe ń gbé lọ tí wọ́n jẹ́ kó dúró. Bá ní tó bá lẹ́nu ẹyọ nìkan péré tó fẹ́ bá mi sọ̀rọ̀ under 5 minutes, kó kàn bá mi kó mi gbòǹgbòǹ, kó dẹ̀ bá mi dá sí. Ṣé ó lẹ́nu kankan tó fẹ́ bá mi dá sí, kó mi gbòǹgbòǹ? Hello. Ṣé ó lẹ́nu kankan tó fẹ́ bá ẹ́? Ok, ọ̀jọ̀gbọ́n Fádàrẹ, mo fẹ́ gbọ́.
Ẹ ṣe rí àáfàá kan wà tí wọ́n sọ̀rọ̀ ní ta gbọ́ fídíò wọn àtàgbọ́ voice wọn. So nǹkan tí àáfàá yẹn sọ ni pé ọ̀rọ̀ òye àáfàá yẹn dáadáa. Nǹkan tó rò dẹ̀ fi yé wọn ni pé wọ́n rò pé gbogbo nǹkan tí àwọn Arab ṣe, àwọn Yorùbá Muslim ló ṣe. Àwọn Arab, àwọn ló kọ Quran, kò ṣe àwọn Yorùbá Muslim ló kọ Quran. Àwọn Arab ló introduce Mohammedanism tó ń pè ní Islam lẹ́nu, kò ṣe àwọn Yorùbá Muslim ló introduce ẹ̀. Àwọn Yorùbá Muslim, ẹrú Arab ni wọ́n jẹ́. Wọ́n ṣe, wọ́n develop anything nínú Islam, nínú Mohammedanism, nínú Arabic. Àwọn tó yẹ pé àwọn Yorùbá Muslim wọn, àwọn ló develop Arabic. Arabic náà bá máa sọ, wọn ní máa sọ Yorùbá. So in anything tó jẹ́ Arab culture, tó jẹ́ Arab civilization, Yorùbá Muslim wọn ní anything ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n kàn fẹ́ máa feel among ni. Wọn develop anything nínú Islam. Àwọn kọ́ ló kọ Quran, àwọn kọ́ ló develop Arabic, àwọn kọ́ ló develop Kufic Arabic script. So kí ni àwọn Yorùbá, kí làwa develop? Àwa develop odù Ifá. Àwa la develop Ifá àti Ifá divination system. And a lè fi Quran, a lè fi wé Ifá láyéláyé, nítorí pé Quran, kí ló ní? Ìwé tó dẹ̀ ní súrà ni, kò ní any definite structure. Ifá ó ní structure tiẹ̀, Ifá ó ní symmetry tiẹ̀, Ifá ó ní hierarchy tiẹ̀, Ifá ó ní prose, ó ní poetry. Ifá ní oríṣiríṣi nǹkan tí èèyàn ò lè tá a lè fi wé Quran. Tí Ifá bá wà ní higher institution, Quran wà ní primary school, ní elementary school, bíi jẹ́líọ́sinmi ní Quran wà ṣẹ́gẹ̀t. So àlejò méjèèjì. So tí àwọn èèyàn, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n nímọ̀ tó máa ń lọ sí gbogbo ilé ayé, tó máa dé China, wọ́n máa sọ pé, ah, irú civilization wo làwọn Chinese ní? Wọ́n máa lọ sínú ìwé wọn tó ń pè ní I Ching. Tí wọ́n bá dọ́dọ̀ àwọn Lárúbáwá, tó máa ní irú civilization wo náà ní, kí làwọn ancestors wọn ṣe, wọ́n máa gbé Quran jáde fún wọn. Tó bá lọ sáwọn ọ̀dọ̀ àwọn so-called Hebrew, tó máa ní irú civilization wọn ni wọ́n ní, wọ́n máa gbé Torah jáde fún wọn. Tó bá dé Áfíríkà, kò síbi tó ń lọ ju ilẹ̀ Yorùbá lọ. Kí làwọn dẹ̀ máa gbé jáde fún wa? Máa gbé Ifá àti Ifá divination system sílẹ̀ fún wọn. Kò sí nǹkan tí èèyàn dúdú nílé ayé yìí, kò.
Ó tẹ̀sí Áfíríkà ní gbogbo èèyàn dúdú tó wà ní ayé, tó ń wà ní South America, tó wà ní Australia, tó wọ́n develop, tí ẹ lè gbé sẹ́gbẹ̀ẹ́ Ifá àti Ifá divination system, kò sí. Tí àwọn Yorùbá Muslim tó ń gbẹnu wọn ní gbogbo tó máa ní anything tó jẹ́ dúdú dúdú Yorùbá, I mean, dúdú, èèyàn dúdú ló dá sílẹ̀ tí wọ́n lè fi compare Ifá àti Ifá divination system, ẹ jọ̀ọ́, bàbá àfa yẹn tó ń sọ̀rọ̀ yẹn kan bá wa gbé jáde ní next time. Èmi ò fẹ́ jẹ́ kó gbé nǹkan táwọn Arab tí wọ́n develop jáde. Mi ò fẹ́ gbọ́ pé ẹ fẹ́ gbé Quran kan jáde, ẹ fẹ́ gbé Kufic script jáde or Arabic script, or ẹ fẹ́ gbé religion Mohammedanism or Islam. No, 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 because ẹ̀yin kọ́ lọ develop gbogbo yẹn, ẹ lọ gbà ní, ẹ lọ jí gbà lọ́wọ́ wọn ni. Nítorí ẹ̀ ni pé tẹ bá fẹ́ ṣe pilgrimage, ẹ̀yin ò ní lé Ifẹ̀ lọ. Ilẹ̀ tí yín nìyẹn o, ilẹ̀ yín tó jẹ́ pé òun ló sustain yín, òun ló fún yín ní ẹ̀mí tẹ́ ní, òun ló sustain yín ju bẹ́ẹ̀ ṣe wà yẹn. Gbogbo oúnjẹ tẹ́ ń jẹ inú ilẹ̀ yẹn, àwọn oníṣẹ̀ṣe ló develop ẹ̀. Gbogbo aṣọ tẹ́ ń wọ̀ yẹn, àwọn oníṣẹ̀ṣe ló develop ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n mọ̀ yín fún, tọmọ Yorùbá fún, àwọn oníṣẹ̀ṣe ló develop ẹ̀. Ṣùgbọ́n ẹ máa gbé gbogbo glory yẹn, ẹ máa lọ transfer fáwọn Arab tó yẹ pé àwọn ló kó yín lẹ́rú, àwọn ló colonize wọn, kó yín lẹ́rú. Gbogbo nǹkan tó ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń kó yín lẹ́rú. Tẹ́ bá lọ sí Middle East, wọ́n ní wọ́n auction àwọn ọmọ Yorùbá lórí íńtánẹ́ẹ̀tì ni.
Mo máa rí fídíò yẹn, mo máa rí.
Bẹ́ẹ̀ wọ́n auction àwọn Arab, wọ́n auction Yorùbá.
$1,500, $1,500. Mo rí, mo inú mi, mo sunkún gan o.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ wọn tó bá dé Saudi Arabia, wọ́n wáṣẹ́, wọn máa auction wọn, wọ́n ṣe auction àwọn family wọn náà máa auction wọn. So ẹ gbé anything kalẹ̀ sílé ayé, ẹ contribute one time sílé ayé. Gbogbo nǹkan tẹ́ ẹ rò pé ẹ contribute, àwọn Arab, àwọn masters yìí ló contribute. Èdè àsọ ni pé tẹ́ bá sọ pé holy land, ẹ̀yin ò ní rí Ilé Ifẹ̀ kẹ́ ẹ sọ pé ibẹ̀ ní holy land, ẹ máa ṣe wàá lọ gbéra sínú bàálù, ẹ máa lọ 5,000 miles lọ sílẹ̀ onílẹ̀, ẹ máa lọ yí Káàbà po, ẹ máa lọ máa lẹ̀kùn mọ́ àṣetánì. But nínú ìṣẹ̀ṣe tiyín nílẹ̀ Yorùbá, tẹ́ bá lọ sílé Ifẹ̀, kò sí nǹkan tó jọ yẹn o. Ẹ ní láti tún waste owó ìpẹ̀tún ẹ̀ṣẹ̀ lọ ń kó sínú bàálù tẹ́ lọ sí ìlú míì. Gbogbo nǹkan tẹ́ nídìí yẹn ti wà nílùú tiyín, tó jẹ́ pé èdè yín lẹ máa sọ, èdè yín lẹ máa fi bá Olódùmarè sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ bá Allah sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ bá Allah sọ̀rọ̀ ní Arabic. Tí ìyẹn ò bá lè jẹ́ kẹ́ ẹ ronú wípé ẹ̀sìn tẹ́ gbé sórí kò ṣe ẹ̀sìn àwọn slave masters lẹ gbé sórí. Èmi ń sọ fún yín, èmi dẹ̀ ń challenge yín, tí ẹ bá ní nǹkan tí ẹ lè fi rival Ifá àti Ifá divination system, ẹ gbé kalẹ̀ kárí. Quran yìí náà, ẹ lè gbé Quran, èyí kọ́ lẹ ní Quran o. Ṣùgbọ́n tẹ bá rí pé ẹ lẹ fẹ́ gbé sílẹ̀, nítorí pé ẹ̀yin orí yóò pé, ẹ mọ ìyàtọ̀ láàrin ẹbí, ẹ mọ ìyàtọ̀ láàrin ethnicity
àti alábàáṣe.
Ẹ mọ alábàáṣe ni yín, ẹ mọ ìyàtọ̀ láàrin race, ethnicity àti religion. Ẹ rò pé torí pé àwọn Arab wọ́n ti gbé religion fún yín, àwọn Arab wọ́n ti di family yín nìyẹn. Wọ́n ṣe family yín o. Slave masters wọ́n jẹ́. Every time tí wọ́n dẹ̀ ní pé ẹrú lẹ jẹ́, tẹ bá dé bẹ̀gẹ̀ ẹrú náà ń pè yín. Ẹ̀yin tẹ́ ní àlá yín lágbára, ìgbà tí wọ́n ṣe COVID mo làlá yín wà. Lẹ́nìí, àwọn Kìrìsìtẹ́nì tẹ máa ń bú àtàwọn òyìnbó tẹ máa ń pè ní infidels, àwọn Americans ló ń ṣọ́ Kaaba yín. Tí ò bá sí American soldier tí Kaaba, wọ́n ti Kaaba yín, wọ́n ti Mẹ́kà, wọ́n ti Mẹ̀dínà ni. Ẹ̀yin tẹ́ ń gbẹ́nu yín kiri, ẹ̀ lè lọ, nítorí pé wọn ò fẹ́ yín bẹ́ẹ̀. Tí wọ́n bá fẹ́ yín mọ́ ní Saudi Arabia, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọ̀ bẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè lé yín nílé Ifẹ̀, nítorí pé ìbẹ̀lẹ̀ ti wá. So ẹrọ yín, ẹrọ inú yín o. Ọmọ ilẹ̀ Yorùbá ni yín, ẹ̀ ṣọmọ Lárúbáwá. Ẹ má kó àwọn èèyàn yín sínú oko ẹrú, nítorí pé gbogbo ìtẹ́fẹ́ ṣe, ẹ fẹ́ kó àwọn èèyàn sí oko ẹrú ni. Ifá ní kẹ́ ẹ gbéga, àwọn irúnmọlẹ̀ yín ní kẹ́ ẹ gbéga, àwọn ancestors yín ní kẹ́ ẹ gbéga, nítorí pé àwọn nǹkan tó lè gbé yín ga nílẹ̀ ayé nìyẹn. Nítorí àwọn ọ̀mọ̀wé tó máa délẹ̀ Yorùbá pé kílẹ̀ yín náà tiẹ̀ gbé ṣe, wọn ò fẹ́ rí Quran pẹ̀lú yín. Wọn ò ní béèrè pé, wọn ò ní béèrè Quran lọ́wọ́ yín. Nǹkan tó máa béèrè pé, ah, ẹ̀yin náà nífá, ẹ̀yin lẹ ní gbogbo nǹkan tó pọ̀ báyìí tẹ́ tó ẹ pé 256, tó ní odù 256, tó dẹ̀ ní different verses.
Tó tún ní story.
Tó ní different stories, tó ní different stories, tó ní different structure, tó.
Tó ní hierarchy, tó jẹ́ database tó lágbára tó báyìí, tó wà robust báyìí, lẹ́yìn develop fúnra yín. Àwa la develop ẹ̀ fúnra wa o. Àwa a ní láti lọ Saudi Arabia láti lọ gba Ifá o. A ní láti lọ sí Jerusalem láti ṣe Ifá divination system o. Àwa la develop ẹ̀ fúnra.
Àní wọn láwọn kan tẹ̀ tún ti ń parọ́ pé Noah Bible ló develop Ifá o. Àṣẹ mo tún ti gbọ́ yẹn báyìí. Wọ́n lọ sọ pé Noah.
Ẹ yẹ ní bàbá, ọ̀rọ̀ yí àwọn people yìí, màmá wa ṣe rí nǹkan tó mi ṣáà máa sọ ni pé àwa ọ̀rọ̀ yé wa, àwa tọ́rọ̀ yé náà la máa dẹ́kun fún wọn ní gbogbo ìgbà náà ni, nítorí pé wọ́n ti wà lost, wọ́n dẹ̀ fẹ́ gbé wa sóko ẹrú ní àlè nígbà fún
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ o, mo ṣe àbọ̀rọ̀ àbọ̀yé o. Ẹ tí mo sọ pé màmá ẹ tó bá ti sọ̀rọ̀ báyìí wá ní obì àtùkà nárùn ẹ o, obì àtùkà nárùn ẹ gbòsàgbòsà. Ta ẹ akíkanjú, ok, láàrin ìṣẹ́jú akàn, ok.
Ọ̀rọ̀ mi ò pẹ́. Àbọ̀rúbọ̀ yìí, mo kí yín o, mo dẹ̀ kí yín kúṣẹ́ takuntakun.
Àbọ̀ yìí mo ti sọ pé mo ti fẹ́ gbé akíkanjú fún program báyìí, màá fẹ́ gbé akíkanjú fún program gidi báyìí. Àbọ̀ ìbọn ṣíṣe.
Wàhálà ìyá mi, mo wà fún yín, ìyá mi. Nǹkan kan tí kò fẹ́ rán wọn létí, torí ọ̀gá Ìbádàrí ti sọ púpọ̀. Mo fẹ́ rán wọn létí pé ìgbà tí Pope Catholic Church tó pé gbogbo àgbáyé pé kọ́ má bínú fún nǹkan tí Catholic ti ṣe, kò pé wọ́n ní Mẹ́kà o, nítorí ẹgbẹ́ làwọn méjèèjì ní di barbarism, nídìí ká pààyàn, ká kóyàn lẹ́rú, ká bà tèèyàn jẹ́, ìkankan náà làwọn méjèèjì. So Catholic kò pé Muslim kankan, kò pé imam kankan, débi bá pé àáfàá àbí ustaz àbí ẹlẹ́sìn Islam kankan ipò kẹ́yìn náà pẹ̀lú àwọn tá à ń tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀ o. Wọn ò rí wọn because Islam yẹn ń ṣe identity. Hey, oh, mo rò pé network mi sá lọ ni.
À ń gbọ́, à ń gbọ́.
Ok, mo rò pé network mi ti cut ni. So wọ́n pé ẹlẹ́sìn òmíràn sí nǹkan tó ń ṣe ń jọ sí. Ta ni wọ́n pè? Àwọn èèyàn tó ń identify pẹ̀lú ethnicity wọn lọ́n pè. Number one, fún ìran Yorùbá, bàbá Wándé Abímbọ́lá, àwíṣe àwọ àgbà gbogbo àgbáyé ló represent wọn. Professor dẹ̀ nígbà tó débẹ̀, kò ka nǹkan kan míì, kò sọ nǹkan kan míì tó fi respect ẹ̀ ju èdè Yorùbá yìí náà lọ.
Ó tún kífá.
Ifá ló tún pè lọ́jọ́ náà pẹ̀lú ẹ̀ náà gan. Ìgbà tí Pope tó gbàdúrà gan fún Pope gan, Ifá ló fi ṣèwúre fún wọ́n, dẹ̀ ṣàṣẹ sí níbẹ̀ lọ́jọ́ náà. Wọ́n sọ èdè Lárúbáwá bẹ́ẹ̀ náà, kò dẹ̀ sọ English fún wọn nígbà tó ń ṣèwúre. Mi ìmọ̀jọ́ tó rí yín fẹ́ pé níbẹ̀ náà. Tẹ bá tún wò, kì í ṣe bàbá wa dé nígbà fíngọ́ náà nìkan ló wà ń bẹ̀ o. Àwọn representation
Bàbá wa tó lọ school ni, wọn ò lọ school lọ́jọ́ kan sọ Yorùbá, wọn ṣe wọn gan graduate.
Professor Wande Abímbọ́lá ò lọ school, ó tọ́ dẹ̀ ni o.
Kọ́ sọ ń bẹ̀.
Yàtọ̀ sí bàbá wa dé o, lọ́jọ́ yẹn ẹ̀ẹ́dẹ́ àwọn tó represent Ṣíntò, Hinduism, èmi ni Buddhism, gbogbo wọn wà ń bẹ̀, because gbogbo àwọn kinní yẹn táwọn èèyàn sọ di religion wọn lé níyì, ó bí jáde láti inú àṣà ìṣẹ̀ṣe tiwọn náà ni. Ìṣẹ̀ṣe tiwa nínú Ifá, Ifá ní ìṣẹ̀ṣe wa. So ti yé. So nǹkan tí bàbá gbé lọ sókè nìyẹn. Wọ́n pe Pásítọ̀ Adébóyè, wọ́n pè Oyèdépò, wọ́n pe Ustaz àbí. Anyways, ẹ jẹ́ mú yẹn dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ tó tiẹ̀ ń bu yín lẹ́ẹ̀kan yẹn, tẹ̀bí ń dáhùn, tẹ̀bí ń kọrin yẹn, kí wọ́n tó pa mí lẹ́rìn ni pé ẹ ṣe máa ń ṣe bíi ẹ tí ọpọlọ wọn yí sójú, ẹ̀yin lè máa ń ṣe bí ẹ pọpọlọ yí sí méjì báyìí, ẹ̀yin Muslim yìí. Ẹ débi kan, ẹ sọ bẹ́ẹ̀ pé the religion is the religion of peace. Ẹ dẹ̀ níwà gidi nú bọ̀, ẹ̀yin lẹ máa ń kó tọ́ka burúkú sí èèyàn. Tó bá wá ṣe padà, ẹ wá máa búyàn. Tó bá bú yín padà, ẹ lẹ́yìn níwà pẹ̀lú tó bú yín ò níwà. Ẹ ṣèfẹ́yàn kan lèèyàn kan ló jáde nígbà tá Aláàfin kú, tó ní Aláàfin lọ síbì kan, tó ń ṣépè lórí online and everything, kí wàá gbẹnu sókè kan wá sọ̀rọ̀ pa Muhammed àbọ̀ sọ̀rọ̀ pa kínní ẹ ní pé ẹ máa ṣe tàkíà pé wọ́n sọ̀rọ̀ against leader yín. Ẹ rí pé ó ní yóò pè ẹ lọ tó rí yín check o. Tèmi ò ju bẹ́ẹ̀ lọ, ẹ ṣe gan.
Ẹ ó dà pé èsì ọ̀dàrà fẹ́ sọ̀rọ̀, 2 minutes or 3 minutes. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ṣàkàrà Ògùn fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ń sìn yín.
Ìyá wa, ṣe wà live ni?
Bẹ́ẹ̀ni.
Mi ò rí lórí Facebook.
O wá síbẹ̀ nìyẹn, Kádìbà professor mi.
Mo ṣe kúrò bẹ́ẹ̀ ṣe ni.
Ah, ah, mo wà ń bẹ̀.
Gbóhùn sókè wọn.
Ìyàwó mi fẹ́ kọrin fún àwọn tó pè lẹ́lẹ́bọ ni o.
Ok, ah, ó dẹ̀ pé bàbá àwọn mò ń gbóhùn Ọ̀yọ́ Mèsì gan bí o. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ kọrin, ẹ kọrin, ìyá mi, ẹ kọrin, ẹ kọrin.
Ọmọ ẹlẹ́bọ ni mí o.
Ọmọ ẹlẹ́bọ ni mí o àá.
Bẹ́ẹ̀ rí mi, ẹ yọ̀ mọ́
mọ́ mi, ọmọ ẹlẹ́bọ ni mí, ọmọ ẹlẹ́bọ ni mí, ni mí o ẹ́. Ọmọ ẹlẹ́bọ, ẹlẹ́bọ ni mí o àá. Bẹ́ẹ̀ rí mi, ẹ yọ̀ mọ́ mi o, ọmọ ẹlẹ́bọ ni. Ẹbọ kì í ṣe bú, ẹbọ kẹ̀, ẹbọ náà fi ilẹ̀ tẹ́ ń gbé yẹn, ilẹ̀ ẹbọ ni. So bóyá ẹ̀ka kẹ́rù kẹ́ lọ sí ilẹ̀ ẹbọ míì. Ta ló fẹ́ sọ̀rọ̀? Last person. Last person o. Last person. Kò sẹ́ni kankan mọ́ àbí tó fẹ́ sọ̀rọ̀?
Fẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n fohùn sí ìyá mi.
Ok.
Ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń kọrin. Ẹ mọ̀ pé ṣé kí n fún ìyá mi ẹ̀ kan sọ̀rọ̀ torí analysis kò mọ̀. Ẹ kí n sáré sọ̀tọ̀dọ̀ mi. Àwọn èèyàn yìí, confusionist ni wọ́n. Tó yẹ yín, wọn ò mọ̀ nǹkan orí wọn ti orí mi mọ̀ bóyá tata tata ń dá ló ń kọ́lé sórí ọkọ̀ ẹlòmíì tó ń pé wọn ò ń ronú. Ìgbà tó wà nínú Quran ó hà wípé Allah is so great tó yẹ pé ó rán everybody, gbogbo ọ̀ràn ló rán òjíṣẹ́ sí. Ìgbà táwọn yẹn ti sọ fún wọn tẹ ẹ wá gba ẹ sọ pé ẹ òkè ẹ political, àwọn wọn wà political. Quran sọ fún yín bẹ́ẹ̀, ẹ máa fẹnu ara yín sọ. Ẹ̀yin ò wá gbòjíṣẹ́ tí àlá kásán pókè, àlá ló rán sí wa gbàgbé, àlá wa rán Ọ̀rúnmìlà sí wa, ó rẹni tó dojú wa sí wa, ẹ gbà ẹ filẹ̀. Ẹ wá àwọn kan wá wá wọn sọ pé òjíṣẹ́ tí Allah rán sí wọn òun ló wá dáa jù. Ẹ wá gbà yẹn, gbàtẹ́ tí wá gbà yẹn tó, ẹ wá drop tọ̀dọ̀ yín, ẹ wá gún gbogbo nǹkan tó yẹ pé kẹ́ máa fi ṣara yín dín káwọn yẹn máa fi ẹ wá dànù. Ẹ wá sọ pé àwọn tó tún wá fún yín ní Muhammed, Muhammed yẹn kẹ́ ẹ̀ mọ orúkọ ẹ̀, kò sún tìmọ̀ ní Yorùbá o, kò sí túmọ̀ ẹ̀.
Adéwálé ọ̀tọ̀ lórí, Adéwálé ọ̀tọ̀ lórí.
Kò ní direct translation torí kò ń ṣèdè wa lóye. Ẹ máa sọ pé ẹ ok, kò ká sọ pé òṣìṣẹ́ tí kò wá, ẹ wá kọ mùsálà lẹ́nu, ẹ go against nature tálà yẹn create, ẹ wá lọ gba Muhammed. Àwọn tó tún ẹ ń pa àwọn lọmọ Muhammed, ìlú wọn ni Muhammed gbé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Muhammed, ìlú wọn ló ti ṣẹlẹ̀. Àwọn ló rí, àwọn ló fojú wọn, àwọn ló ní ìtàn, àwọn ló ní gbogbo ẹ̀. Ẹ wá sọ fún wọn pé wọ́n ń ṣe mùsùlùmí mọ́, ẹ tún wá pa wọn dùn Muhammed. Ẹ̀yin wá fi tọ̀dọ̀ yín tí Allah create, ẹni pé tata tata wà lórí ẹ̀ pẹ̀lú pẹ̀lú mi, ọkọ̀ máa sọ̀rọ̀ gbà tẹ́ bá tọ́ máa tẹ́ bàfà mi bá píríṣì fún yàn báyìí, tí má dẹ̀ wò àwọn tó máa ń ṣe ẹ́, tó máa ń kì máa wò pé ah, ṣáwọn eléyìí, ṣé wọ́n ti jẹun ṣá àbí bí ń pa wọn? Torí nǹkan tá a fà yín sọ ò correct. Bóyá bí ń pa wọn lọ́kàn ṣe oúnjẹ, bí ló ń pa wọn lọ́fẹ́ jẹun. Sọ ọ̀rọ̀ wọn ò yé mi. So ẹ má kí n sọ̀rọ̀ púpọ̀ ká ìyàwó tó fẹ́ sọ̀rọ̀ kẹ́ lè fi ká tiẹ̀ lẹ̀. Nǹkan ń ṣe àwọn èèyàn, àwọn ọmọ aládé. Ká ní pé kóra dídì ló sọ lóòótọ́ pé òun ó jíṣẹ́ fún gbogbo èèyàn, kí làjọ ojúmọ̀ tẹ̀ ń ṣe káàkiri?
Kò yé mi fún ọ.
Ẹ gbóhùn sókè.
Ó kàn yẹ pé Allah ò lè rán Ọ̀rúnmìlà anyway ṣá, kò possible.
Ah no, ẹ jẹ́ ká follow nǹkan tó sọ. Ṣe báwọn ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀
Kí làyànjú náà tó wọn á káàkiri? Ẹ jẹ́ kí ìyàwó yẹn sọ̀rọ̀, ká move sí next kìíní.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn, gbóhùn sókè torí.
Ta ni tó fẹ́ sọ̀rọ̀? Ẹnìkan péré náà ló kù tó fẹ́ sọ̀rọ̀, kẹ́nìyẹn sọ̀rọ̀.
Ojú títì ni fún ọmọ ilẹ̀ wa, ọmọ Yorùbá tó lè ní pé.
Ok, ṣé ìyá Àwòkọ́ ló sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Àwòkọ́ Ọ̀rúnmìlà, ok.
Yeah, pé òun Muslim first before kó tó mọ ọdún ẹni tó jẹ́ nínú ayé. Ọ̀rọ̀ òpònú gbà ní ọ̀rọ̀ tí yóò sí ọpọlọ, ọ̀rọ̀ tí ó jẹ́ pé tí ẹran bá lè sọ̀rọ̀, tí àwọn ẹranko bá lè sọ̀rọ̀, irú àwọn ọ̀rọ̀ yẹn ló yẹ kó jáde. Ó ṣòro wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí ọ̀dà bá wá láti Saudi àbí ní ilẹ̀ Haúsá wípé kán pa àwọn tí ò ń ṣe mùsùlùmí, á pa ọmọ yẹ nítorí pé mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ti sọ pé kó pa àwọn tí ò ń ṣe mùsùlùmí. Ẹ ronú sírú ọ̀rọ̀ yẹn, kẹ́ tún ọmọlúàbí ń ṣe.
Tí ọmọlúwàbí bá wà ń bẹ rárá ẹ pẹ̀lú ọ̀rọ̀ yẹn, kò ṣòpọ̀ ọmọlúwàbí wà ẹ, ṣùgbọ́n kò tí ì létí fún ìrí ọmọlúwàbí yẹn ṣà nínú gbogbo àwọn.
Ó rẹ̀ pé ìyàwó kó ẹ̀ bá lọ, nǹkan tó ń sọ ń sìn ni pé wọ́n ní political Islam làwọn Saudi ń ṣe, political dẹ̀ làwọn Arab ń ṣe, pé Yorùbá nìkan ló ń ṣe Muslim gidi.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́, mo ti wà lórí ètò láti ilẹ̀. Mo ti ọ̀rọ̀ yẹn tó ń sọ láti jẹta, I cannot take my mind off it.
Ok, tó sọ pé tó bá ní kò ń choose èèyàn, á choose Afghanistan dípò.
Yes, that is it's a killer system. Àwọn system, àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ kán ṣò wípé ẹ nínú wọn already àpàyàn ni wọn, nítorí pé ẹ̀sìn kan gbé dání. Fídíò dẹ̀ ti wà tí lára àwọn leader wọn ṣe tó dẹ̀ fi ọwọ́ sí ọrùn ipò kan dúnbò àwọn èèyàn. Wọ́n ń sọ yìí pé àwọn ọmọ tán pera wọn ní.
Ìyàwó kó ẹjọ́.
Ẹ wò, ó dàbọ̀, ó dàbọ̀, wọ́n lè mi ní dájú, ó dàbọ̀.
Ah. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, èmi ò mọ. Ẹjọ́, ẹ sọ fún wa bí Yorùbá ṣe pé Yorùbá ni mùsùlùmí gidi. Tó yẹ pé Yorùbá ni mùsùlùmí gidi, ẹ ní láti tún Kùránì yín kọ dẹ́, bóyá kẹ́ ẹ dá ẹ̀sìn tí yín lẹ̀, kẹ́ má sọ ní Islam mọ́, torí báwo làwọn èèyàn kan ṣe máa kọ ìwé wá fún yín, tẹ́lẹ̀ máa sọ pé ẹ̀yin ni gidi, pé àwọn tó kọ ìwé yẹn wọn ò kì í ṣe ojúlówó, wípé ṣùgbọ́n àwọn tó gbẹ̀sìn wá fún yín, àwọn tó ní ẹ̀sìn, àwọn tó ní ànábì mọ́. It's just like àwọn ará ìta tó gba fáǹsì kó wá sọ pé àwọn ará Ifẹ̀ ò kì í ṣe ojúlówó onífá mọ́, kó láwa Yorùbá ò ń ṣe ojúlówó onífá. So àwọn tó wá gba fá níta, àwọn yẹn wá lójúlówó onífá. Kó wá sọ pé àwa political ifá làwa ń ṣe, ṣùgbọ́n àwọn tó wá gba ifá yẹn, àwọn wá lójú onífá, tó lè jẹ́ pé ilé ọ̀dọ̀ wa ní ifá ti kúrò ẹ́, tó yẹ kó Ọ̀rúnmìlà ní baba ifá. Ọ̀rúnmìlà wọn ní mojúbà Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá ifá, ifá làbọ̀, Ọ̀rúnmìlà làbọ̀, tó yẹ pé Ọ̀rúnmìlà lọ́lọ́run fi ifá rán wá sílé ayé. So kí àwọn tó wá gba fá all over the world, wọ́n wá sọ pé àwa ò kì í ṣe onífá, pé àwa ò ń ṣe onífá gidi, pé àwọn tó wá gbà, àwọn ló wà nífá. So báyìí náà ni ẹ̀yin Yorùbá ṣe sọ pé àwọn Saudi politician ni wọ́n, ṣùgbọ́n ẹ̀yin ìbà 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 àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Ifá lógún ìbí wa o, kì í ṣe Islam, kì í ṣe Christianity. Mi ì sọ jù bẹ́ẹ̀ lọ. Òṣogbo àtọ̀ fún wa àṣírí òru. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nulẹ̀ o. Ẹ má bínú pé mi ì lè dárúkọ ẹnì kankan, torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ kọ́mọ́ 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 ni.